Ìjà burúkú ọlọ́dún pípẹ́ tó wà láàrin àwọn gbajúgbajà òṣèré tíátà ilé wa méjì ní Fúnkẹ́ Akíndélé, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Jenifa, àti gbajúgbajà òṣèré tíátà ní Tóyìn Abraham, tọ́pọ̀ èèyàn mọ̀ sí Tóyìn Aimakhu tàbí Màmá rẹ̀ tẹ́lẹ̀. Ìjà burúkú àárín wọn ó mà ti parí o. Ìyẹn lọ́jọ́ Tuesday, ìyẹn ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tó kọjá àti ìṣẹ́jọ́ 5 oṣù kẹsàn-án tá a wà yìí, lásìkò tí Tóyìn Aimakhu tó ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí ọdún 43, 43 years of age. Ẹ rántí pé orogún àti ọ̀tá wà láàrin Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abraham. Bẹ́ẹ̀ làwọn méjèèjì wọn kì í kíra wọn. Kódà bí ayẹyẹ ọjọ́ ìbí bá dé, àwọn méjèèjì kì í ṣe bí páwọn rí ara wọn. Kódà bọ́n bá pàdé níta, wọ́n máa fẹ́ fi bẹ́ẹ̀ sá fún ara wọn ni. Tọ́pọ̀ èèyàn kò sì mọ ìdí tí ìjà náà fi wá le tó bẹ́ẹ̀. Nígbà tó tẹ̀ wá dọdún 2021, ìyẹn ọdún 2 sẹ́yìn, ní ìjà náà wá gbóná nígbà tí gbajúgbajà òṣèré tíátà alẹ́ wa ní Ìyábọ̀ Òjó tó tú àṣírí tó kọ sórí ẹ̀rọ ayélujára pé Fúnkẹ́ Akíndélé lọ sanwó fún àwọn oníròyìn orí ẹ̀rọ ayélujára kan tó ń pè ní blogger láti máa fi ba orúkọ Tóyìn Abraham jẹ́. Olóyin Fúnkẹ́ Akíndélé gbowó fún blogger náà wípé kí wọ́n lọ kọ ìkọkúkọ láti fi ba fíìmù Tóyìn Aimakhu tí ìràwọ̀ ẹ̀ ń tàn nígbà náà, ìyẹn The Goat and the Cow. Ó ní kán fi ba fíìmù náà jẹ́, kán fẹnu tẹ́ńbẹ́lú ẹ̀. Gbàrà tí Ìyábọ̀ Òjó tú àṣírí ńláriwó sọ. Bẹ́ẹ̀ ni Tóyìn Aimakhu náà lọ kọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára wípé òun kò mọ tí Fúnkẹ́ Akíndélé fẹ́ já òun bọ̀ tó fẹ́ fẹnu tàbùkù òun. Bẹ́ẹ̀ ni Fúnkẹ́ Akíndélé kò dá a lóhùn tí kò fèsì, táwọn méjèèjì ò sì gba tira wọn. Ṣùgbọ́n fún ìgbà àkọ́kọ́ o, lọ́jọ́ Tuesday ọ̀sẹ̀ tó kọjá tí Tóyìn Aimakhu tó ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀, Fúnkẹ́ Akíndélé mà kí kú oríire. Níṣẹ́ ni Fúnkẹ́ Akíndélé gborí ẹ̀rọ ayélujára lọ tó ní Tóyìn mi ọ̀wọ́n, ó máa kú oríire, màmá rẹ̀, mo bẹ́ẹ̀ yọ o, ẹ̀mí ẹ̀ yóò ṣọ̀pọ̀ ọdún nínú àlàáfíà àti owó àti àìkú baálẹ̀ ọ̀rọ̀. Níṣẹ́ láriwo ńlá sọ sínú àwọn èèyàn dùn wípé àwọn méjèèjì wọ́n ti parí ìjà wọn. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn ń fò sókè tí wọ́n ń fò fáyọ̀, tí wọ́n sọ pé báyìí báyìí la máa rí o, àní rírú ìjà mọ́, àti pé irú ìṣọ̀kan àti ìfẹ́ táwọn fẹ́ láàrin àwọn òṣèré tíátà alẹ́ wa rèé. Ní báyìí o, ìjà burúkú tó wà láàrin Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abraham, ìyẹn Tóyìn Aimakhu, ẹni tí ó gbìyànjú mọ̀ sí màmá rẹ̀, ó ti parí báyìí o. Tó sì jẹ́ wípé Tóyìn Aimakhu ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀, ìyẹn ọjọ́ ìbí ọdún 43, 43 years of age tó ṣe láyé ni wọ́n fi parí ìjà náà tí Fúnkẹ́ Akíndélé tó kí kú oríire.